Olùpamọ́ mi, olùjí mi, mo yìn ọ́. Abániṣe òde ọ̀run, mo gbé ọ ga, mo fẹ́ kó gbé Ọlọ́run ga. And those on Showers of Blessing, please, if you are listening to me, please say amen or type something. Give me a few. Please, I will need that sometimes now because when this thing is breaking up. So, màá lè mọ̀ dáadáa. Because I don't have a earpiece, so I don't have the feedback to hear what's going on. So I like you to see sometimes when you type, so I can be able to pick what's going on. Màá lè mọ tó ń ṣẹlẹ̀. All right. So God bless you. So please give me feedback if you can hear me clearly on Showers of Blessing. I want you just to say amen or you type. All right. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun o. Aláàánú ńlá, ó mà ṣeun, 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 ṣeun. Ó ṣeun, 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 ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó gbé Jésù yìí ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ yẹ ọ́, bàbá. Lórí ilé mi, ó mà ṣeun. Lórí ẹbí mi, ó mà ṣeun. Lórí ilé mi, ó ṣeun. Jésù ó ṣeun. Jésù ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó yin bàbá yìí lógo. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Kábíyèsí ó ṣeun. Kábíyèsí, mo yìn ọ́. Kábíyèsí ó ṣeun. Àfọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni tó ń yanu ní ẹni tá ayé yọ bàtà wà lọ́wọ́ wọ̀, òun náà ló ń tọ́jú wa, ó sì fẹ́ bùn ìfẹ́ óyá óyá ṣètọ́jú wa síbẹ̀. Kábíyèsí rẹ̀ ò bàbá mi, kábíyèsí rẹ̀ ò bàbá, ọba ńlá tó ṣohun ńlá, gbíngbínìkìn tó sọ ayé ró. Óyá óyá o, kábíyèsí rẹ̀ ò bàbá, gbogbo ẹ̀dá gbórí sókè. Kábíyèsí rẹ̀ ò bàbá, ọba ògo fẹ́ wọlé wá. Kábíyèsí rẹ̀ ò bàbá, lórí ayé ọmọ rẹ̀ mò ń wí. Kábíyèsí rẹ̀ ò bàbá, abániṣe òde ọ̀run ńlá. Kábíyèsí rẹ̀ ò bàbá, ọba ńlá tó ṣohun ńlá, gbìngbìnìkìn tó sọ ayé ró. Kábíyèsí rẹ̀ ò bàbá mi àgbà ńlá o. Kábíyèsí rẹ̀ ò bàbá, abániṣe òde ọ̀run. Kábíyèsí rẹ̀ ò bàbá, ọba ọba ńlá tó ṣohun ńlá, gbìngbìnìkìn tó sọ ayé ró. Kábíyèsí rẹ̀ ò bàbá, ọwọ́ rẹ̀ dàsẹ́ o. Kábíyèsí rẹ̀ ò bàbá, Olódùmarè ńlá. Kábíyèsí rẹ̀ ò bàbá, abániṣe òde ọ̀run. Kábíyèsí rẹ̀ ò bàbá, aláṣepé ìgbàgbọ́. Kábíyèsí rẹ̀ ò bàbá, ọba ńlá, ọba ńlá tó ṣohun ńlá, gbìngbìnìkìn tó sọ ayé ró.
Láyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Ó kú nítorí ayé mi ò, bàbá mi máa. Ó jìyà nítorí ayé àwọn ọmọ mi. Ọba tó mú ẹ̀gàn kúrò lórí ayé rẹ o. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí tó fẹ́ ọ. Ọba tó fẹ́ ọ ju ara rẹ lọ. Ọba tó rorè nítorí ayé rẹ ni mò ń wíṣẹ́. Ò bá fi gbogbo ògo fún apá àtọ́lá. Fẹ́ni tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Oní Jésù já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Òkú o, ó sọ mí dáláyé. Bàbá, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Ẹ bá mi dúpẹ́ sá. Jésù já, óyá óyá ó, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Ó bọ́ òkú o, ó sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye, óyá óyá ló fi rà mí padà. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ bàbá yìí. Kí ni kò tún lè ṣe fún ọ sẹ́? Kí ni kò tún lè fún ọ sẹ́? Ọba tó fara rẹ̀ jì nítorí ayé rẹ̀. Ó mọ̀ kú lórí tirẹ̀ sẹ́. Kẹ́ńdà ya kàtàkàtà. Nítorí ẹ ó mọ̀ san gbèsè. Ó yá ó yá, mo ní Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi, mo bọ́ òkú o, ó sọ mí dáláyé. Bàbá, ẹ̀jẹ̀ rẹ̀ bíyebíye ni ló fi rà mí padà. Ẹ bá mi dúpẹ́. Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Mo kú o, ó sọ mí dáláyé, ó rà mí padà. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni, óyá óyá tó fi rà mí padà. Ọmọ Ọlọ́run, dúpẹ́ sẹ́. Jésù já, ó já sẹ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Òkú o, ó sọ mí dáláyé. Bàbá, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ó fi rà mí padà. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbọ́ ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣàánú ọ. Ọba tí òjòjú ẹ rí bí. Ó ṣe Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run wọn ṣé o. Jésù ṣé o. Somebody lift your voice and give that praise to him. Thank you, everlasting Father. Ẹni tó bá fi ara rẹ̀ jì, kí ni kò wá lè fún ọ? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi ara rẹ̀ jì fún ọ, kí ni kò lè fún ọ? He has gave us the best himself. So kí ló wá kù tí ò wá lè fún ọ? Ṣówó yẹn ni kò lè gbé lé ọ lọ́wọ́? Tàbí ìwé ìgbélu yẹn ni kò lè fún ọ? Kò sí ohun tí ò lè fún ọ. Ìgbà tó bá ti fi ara rẹ̀ jì fún ọ already. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣàánú ẹ, ohun tó máa bèèrè lọ́wọ́lọ́wọ́ yóò fún ọ ní ìrọ̀lẹ́ yìí. Ẹ o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Olúwa ṣòun ńlá Lè ṣe. Ènìyàn ló ti parí. Bàbá ti ṣe o. Nítorí náà mo yìn ọ́. Ó ṣé bàbá. Olúwa ṣohun ńlá ẹnìkankan ò lè ṣe. Ènìyàn ló ti parí. Bàbá ti ṣe o. Torí náà mo yìn ọ́. Ó ṣé bàbá. Olúwa ṣohun ńlá ẹnìkankan ò lè ṣe. Ènìyàn ló ti tán. Bàbá ti ṣe o. Óyá óyá, torí náà mo yìn ọ́. Ó ṣé bàbá, mo dúpẹ́ o. Ó ṣé bàbá lórí ọmọ o. Ó ṣé lórí ilé o. Ṣé ọmọláńdù dúpẹ́ o. Ṣé lórí aya rẹ o. Ṣé bàbá lórí ọmọ rẹ ṣẹ́ o. Ṣé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. O mà ṣì ń jẹun o. Ṣé o mà ṣì ń mí àmàlà yẹn o. Ó yá ó yá ó yá o. Ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ o. Bàbá mi ò mọ̀ ṣe o. Bàbá mi ò mo dúpẹ́ sẹ́ o. Ṣe bàbá àwọn pé ẹni tó lókun ní ń lò, ẹni tó lókun ní ń gbé nǹkan àná, ẹni tí ò lókun kò ní bá ló ṣe fẹ́ jẹ gbà tó wọn fi túùbù gbé wọlé fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé mo sì lè jẹun. Torí pé àlàáfíà wà ló fi lè gbé òkèlè yẹn tó lè yẹ. Bẹ́ẹ̀ ni mo wí. Àìmọ̀ ẹni tí ń wo oúnjẹ lójú tó máa wò tí ò lè jẹ, yóò jẹ díẹ̀, jẹ díẹ̀, jẹ díẹ̀. Ọba tó yẹ kó fún ọ lókun láti lò ó, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹni tó wà lálàáfíà ní ń jẹun. Ẹni tó wà lálàáfíà ní ń jẹ. Kí ni gbogbo ẹ̀ kàn rùn sí mi, mi lè jẹ. Ẹlòmíì yóò jẹun, yóò pọ̀ dànù, ṣùgbọ́n ìwọ ń gbé, ó ń dúró gbìnrìngbìnrìn, ó ń kulẹ̀lẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ̀gá o. Ọba tó ṣàánú ayé mi, ó mọ̀ sí. Ọba tí òjò gbòdì, ọba tí òjò gbòdì lára rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mọ̀ ṣe o. Ó ṣe alágbára, ó ṣe ẹni tó pọ̀ ní pàtàgbára, ó mọ̀ ṣe o. Ó ṣe Jésù, mo yàn ọ́. Aláàánú mi ni ọ́, olórí ọ̀fẹ́ mi, ọba tó bá mi ń wo ayé mi, the Lord that is watching over you, ọba tó ń darí mi, ọba tó ń wò mí, ọba tó ń tì ìṣiṣẹ́ mi gbogbo, ọba tó ń gbà mí lọ́wọ́ ewu, ewu ọ̀sán, ewu òru, ewu alẹ́, the dangers of the night, the dangers of the day. The Lord that is protecting me, the Lord that is securing my life, the Lord that is with me, the Lord that is for me. Ọba tí ń bá mi ja ìjà mi, owó mo lè dájà táì mo lè dá múnú wọn. Mọ̀kálíà ó ṣáìdà. Ọba tí ń gbèjà mi, ọba tó sọ ayé mi mọ́ fọwọ́ kàn, ọba tó sọ mí di má wò lójú. Ó yá, ó yá, ó yá, ó yá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ́ kàlíà kò sá fúlàdédìá. Ọlọ́run, mo yìn ọ́. Orúkọ Jésù dá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kò fi ọpẹ́ fún Ọlọ́run. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá, sọ fún Ọlọ́run: Olúwa, dárí ẹ̀ṣẹ̀ àṣírí mi jì mí o. Sátánì náà ti mọ̀ pé ohun tó lè jẹ́ kó lè mú ìyapa wá láàrin àti Ọlọ́run àti wa ní ọ̀ní ẹ̀ṣẹ̀. Òun ló fi gbàgbọ́ ló fẹ́ máa tì wá sínú ẹ̀. Ó ti mọ̀ pé ohun tí Ọlọ́run ò fẹ́ náà ní ẹ̀ṣẹ̀. Sátánì mọ̀ bẹ́ẹ̀ pé Ọlọ́run ò like ẹ̀ṣẹ̀ o, because he's a holy God.
Ìdí tó fi ń tì wá sínú ẹ̀ gbogbo ìgbà ní ẹ̀yà ọ̀yà tó lọ ṣe, ọ̀yà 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 tó bù gbangba gbangi lórí. Hallelujah. Ọ̀yà parọ́ kékeré yẹn kò fi defend ara ẹ̀. Hallelujah. Ó mọ̀ dáadáa bí tún bínú náà orí bọ́ yẹn sọ̀rọ̀ sí ẹ, bínú sí kó lálí gbogbo wọn. Ó mọ̀ bẹ́ẹ̀ ló fi ń tì wá sínú ẹ̀. Ṣùgbọ́n ó ti wá gbàgbé pé ẹ o, there's an advocate for us, that we should come to the boldly to the throne of grace, that we may obtain mercy, láti rí ìdáríjì gbà. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí kí a lè máa bẹ̀rù rẹ̀. Once we acknowledge it, once we acknowledge ourselves before God and have a true repentance of heart, the blood is sufficient for us to redeem us and to set us in track again with Him so we can run the race and finish well. Now tell the Lord, my Father, Ọlọ́run dárí gbogbo àṣírí mi jì, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá èyí tí ò ní jẹ́ n rí ọ, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò fi ní gbóhùn mi ní orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí n fi ní àyè lọ́dọ̀ ìwọ Ọlọ́run, èyí tó fi ní mọ̀ mí, ah, màkàlì àwùsáìdà, gbogbo ẹ̀ṣẹ̀ tó mú mi jìnnà sí ọ ní orúkọ Jésù, Olúwa dáríjì, Olúwa wò mí sàn, Olúwa gbà mí, orúkọ Jésù dáadáa. Ask the Lord to forgive every sin, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó fi ní gbóhùn mi, all my sin, O God, orúkọ Jésù, Olúwa dárí àṣírí mi jì mí, ó yá dáríjì mí, gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò lórí mi pé tí wo ìran bàbá rẹ̀ ló ṣe nǹkan báyìí o, ìran bàbá ẹ̀ ló ṣe báyìí o, màmá ẹ̀ ló ṣe báyìí o, yá ẹ̀yà láti jẹ́ o. Ah, rábàkú sáyà, gbogbo ẹ̀ṣẹ̀ ìran èyí tí ọ̀tá ń lò láti jà mí lólè, gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò lórí mi, ah, Olúwa dáríjì, Olúwa dáríjì, ro tẹ̀jẹ̀ rẹ bàbá, ro tẹ̀jẹ̀ rẹ bàbá, ro tẹ̀jẹ̀ rẹ bàbá o ní orúkọ Jésù. Lórí àìgbọ́ràn mi, Olúwa rántí ẹ̀jẹ̀ rẹ. Lórí àtẹríba fún ọ tó ní orúkọ Jésù, lórí àìṣèfẹ́ rẹ sẹ́ ní orúkọ Jésù, ro ti ẹ̀jẹ̀ rẹ bàbá. Lórí ẹran ara sẹ́, Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ bàbá. Wọn lọ orúkọ Jésù, ro ti ẹ̀jẹ̀ nítorí mi ní o, má jẹ́ kíkú rẹ lọ lásán lórí mi. Àǹdàlẹ̀ bò kó fàlà, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Wash me in your blood. Dẹ̀jẹ̀ lé mi lórí o, ó yá wẹ̀ mí mọ́, sọ mí di tiẹ̀. Ó yá gbàdúrà, wẹ̀ mí mọ́, sọ mí di tiẹ̀, fún mi lágbára lórí rẹ̀ ní orúkọ Jésù. Wẹ̀ mí mọ́, fún mi lágbára lórí ẹ̀, bèè fún agbára lórí ẹ̀ṣẹ̀ rẹ̀. Àǹdàyàbàkàpà, bèè fún agbára ní kàtẹ́líàbò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sátánì ó gbọ́n dáadáa, ó mọ every one of us. He knows your weakening point. Ó mọ̀ dáadáa, ó mọ̀, ó mọ̀ dáadáa. And we come to you at that which you are weak upon. Ó mú Mósè, ó mọ̀ pé ẹni tó máa ń bínú ni. Meek as Moses was, ó mọ̀ pé ẹni tó máa bínú ni, pé ah, ó ti bínú rí, kò mú nǹkan kan mí ìjà, ìbínú yẹn náà ló gbélé lọ́wọ́ tí ò fi jẹ́ ó débi tó yẹ kó dé láyé. He knows every one of us. He knows your weakening point. Ó mọ̀ dáadáa. He knows it. Spark it. He know what he can put on the trap. Now tell the Lord, give me victory. Ẹ fún mi lórí ìṣẹ́gun. Olúwa, give me the victory over my weakness. Kò sẹ́ni tí ò ní o. Àbẹ̀yẹn tó bá ń tan ara rẹ̀ nìkan ló kù. But the Lord can make you to be strong through the Holy Spirit of God. Ẹ̀mí mímọ́ ó lè sọ wá dálágbára lórí ẹ̀. Ẹ̀mí mímọ́, Paul sọ pé ta ni ó gbà mí lọ́wọ́ ẹran ara yìí? Ohun tó wù ú tó wù tó yẹ kó ṣe kò ní ṣe, ṣùgbọ́n kò kú sínú ẹ̀, kò kú sínú ẹ̀ o, ó borí ẹ̀ o. Ó ní thank the Lord that gave him the grace to overcome it. Kò kú sínú ẹran ara pé he remain there. No, he has victory over it. Ó borí ẹ̀, ó ṣẹ́gun ẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa jẹ́ n ṣẹ́gun tèmi. Olúwa jẹ́ kí n borí ẹran ara mi. Ẹ o porúkọ Olúwa mú mi borí ẹran ara tèmi o. Porúkọ Jésù dáadáa. Ẹ o mọ ẹni tó jẹ́, o mọ ẹni tó ìwọ mọ̀, ẹ o èmi náà mọ̀. Porúkọ Jésù dáadáa. Mú mi borí ẹran ara. Olúwa mú mi borí ẹran ara. Sẹ́ran àdòkúnú mi. Ẹ̀mí rẹ kó di ààyè. Olúwa sẹ́ran àdòkúnú mi ní orúkọ Jésù. Thank you, my Father. Oh, thank you, Holy Spirit. Mo kàn gbóhùn yẹn. Fàyè gbà mí. Hallelujah. Mo kàn gbóhùn yẹn. Fàyè gbà mí. Fàyè gbà mí. Ok. Ẹ ká sọ fún Ọlọ́run. Àyè ń bẹ fún ọ. Ẹ ká sọ fún Jésù. Àyè ń bẹ fún ọ. There's a place for you. Máa bọ̀ wá. Fàyè gbà mí. Sọ fún Olúwa máa bọ̀. Àyè ń bẹ fún ọ. Olúwa máa bọ̀. Sọ fún Jésù máa bọ̀. Ẹ o, ẹ o, Jésù máa bọ̀. Jésù máa bọ̀. Ẹ Jésù máa bọ̀.
Jésù máa bọ̀, Jésù máa bọ̀, sọ fún kó máa bọ̀. Àyè ń bẹ fún ọ ní o. There is a place for you, O God. Àyè ń bẹ fún ọ ní ayé mi o. Àyè ń bẹ fún ọ ní ilé mi o. Àyè ń bẹ lórí iṣẹ́ mi ní orúkọ Jésù. Ó yá, máa bọ̀, máa bọ̀, àyè ń bẹ fún ọ. Ẹ bẹ gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ọkàn mi, bá a mú kúrò orúkọ Jésù. There is a place for you. Ask him to come. Máa bọ̀, àyè ń bẹ fún ọ. Ọkàn mi ṣí payá o, Olúwa wálé, wálé. Ìgbàgbọ́ mi ràn mọ́ ọ̀rọ̀ rẹ. Wálé, wálé, wá bá mi gbé, wá bá mi gbé títí Olúwa. Ohun tí ó fẹ́ ni mo fẹ́. Bí ọkàn mi ṣe bùgbé rẹ̀ rárá. Wálé, wálé. Ẹ porúkọ Jésù mi tẹ́ wà. Máa bọ̀ bàbá. Tó bá wọnú ayé, àlàáfíà wọlé. Tó bá wọnú ayé ọmọ rẹ, àlàáfíà dé. Tó bá wọnú ọkàn rẹ, yóò gbàjọba. Àyè ń bẹ fún ọ bàbá. Likaliabo ṣando blẹkẹtẹlẹa. Máa bọ̀ wá. Wá tú ayé mi ṣe bàbá, wá tú ọkàn mi ṣe. Kábíyèsí, máa bọ̀ sẹ́. Ó yá, ó yá, alágbá, máa bọ̀. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ nínú mi. Máa bọ̀ nínú ayé mi. Gbogbo ohun tó ń ṣe tiẹ̀ nínú mi jáde. Ẹnìkan, ohun tó wà nínú ẹ yẹn kó jáde. Ohun tó wà nínú ẹ kó jáde. Ẹnìkan mò ń bá wí o. Ohun tó ń bẹ nínú ẹ kó jáde. Ohun tó ń bẹ nínú ẹ kó jáde. Ohun tó ń fọhùn nínú ẹ yẹn kó jáde. Ohun tó ń fọhùn nínú ẹ yẹn kó jáde. Lórúkọ Jésù, gbàtúsílẹ̀ lórí ẹ. Ohun tó ń bẹ nínú ẹ lórúkọ Jésù kó jáde. Agbára Ọlọ́run kó wọlé wá. Lórúkọ Jésù, kó wọlé wá. Kó wọlé wá, kó wọlé wá, kó ṣèyanu. Ó jẹ́wọ́ agbára rẹ o. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu. Jẹ́wọ́ agbára lórí iṣẹ́ mi ò, jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára wá wọlé wá. Ọlọ́run ìyanu. Jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára rẹ. Lórí ọkàn mi ṣá. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu. Jẹ́wọ́ agbára. Bóyá óyá, jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu. Jẹ́wọ́ agbára. Ẹnìkan gbàdúrà. Èmi mọ tí ajá, ẹ̀jẹ̀ ajá. Ah, I don't know ohun tí mo ń wò yìí. Ajá, ẹ̀jẹ̀ rẹ̀, ajá, ẹ̀jẹ̀ ajá. Lórúkọ Jésù, gbogbo ìpín yẹn lórí ẹ lórúkọ Jésù kó bàjẹ́. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo ìpín yẹn kó bàjẹ́. Àmín. Ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀jẹ̀ ilé rẹ. Àmín. Iṣẹ́kíṣẹ́ kó dasán. Àmín. Iṣẹ́kíṣẹ́ kó di asán. Àmín. Ẹ̀jẹ̀ Jésù kó pa ilé rẹ. Àmín. Kó ní ìtúsílẹ̀ lórí ogun yẹn. Àmín. Lórúkọ Jésù, kó ní ìtúsílẹ̀ lórí ogun yẹn. Àmín. Ó wá gbá Ọlọ́run lórúkọ Jésù kó tú ọ sílẹ̀. Àmín. Gbogbo ohun tí ayé fi ń ṣe ayé ẹni, tí fi ń jẹ ayé ẹni lógun, ohun tí ayé fi ń ṣe ayé ẹni, ọ̀tá máa ń fi nǹkan ṣèyàn ẹ o, wọ́n á fi nǹkan, ṣùgbọ́n kò sí lè tọ́lọ́run ò lè gbà yàn sí. Mo ní kọ́lọ́run kó gbà ọ́. Àmín. Mo ní kọ́lọ́run kó gbà ọ́. Àmín. Ogun yìí ò ní borí ẹ. Ogun yìí ò ní gbé ọ ṣánlẹ̀. Ogun yìí ò ní sọ ẹ́ di ẹni yẹ̀yẹ́. Ogun yìí ò ní dójú tì ọ́. Kọ́lọ́run kó ṣe ogun yìí fún ọ. Kọ́lọ́run kó ṣe ogun yìí fún ọ. Let the Lord Jehovah God give you victory over this. In Jesus' name we pray. Ẹ orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá.
Olúwa gbà mí. Ọba ògo, tú mi sílẹ̀. Ọba ògo, gbà mí. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa. Ọba ògo, tú mi sílẹ̀. Ọba ògo, gbà mí. Ọba ògo, ràn mí lọ́wọ́. Ọba ògo, tú mi sílẹ̀. Ọba ògo, gbà mí. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó béèrè fún ìtúsílẹ̀ ńlá. Bẹ́ẹ̀ kó béèrè fún ìràpadà ńlá. Ọba ògo, tú mi sílẹ̀. Ọba ògo, gbà mí. Orúkọ Jésù. Lọ́wọ́ tó ń lé ayé mi ká. Lọ́wọ́ tó ń dààmú mi. Ọba ògo, tú mi sílẹ̀. Ọba ògo, gbà mí. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Lọ́wọ́ tí ń ba ọkàn mi lẹ́rù. Ọba ògo, tú mi sílẹ̀. Ask the Lord to set you free. Ask the Lord to deliver you in the name of Jesus. Orúkọ Jésù. Kí ọba ògo tú ọ sílẹ̀. Kí ọba ògo kó gbọ́ ọ. Orúkọ Jésù dáadáa. Ọba ògo, tú mi sílẹ̀. Ọba ògo, gbà mí. Orúkọ Jésù dáadáa. Ọba ògo, tú mi sílẹ̀. Ọba ògo, gba ayé mi. Orúkọ Jésù. Kí ọba ògo tú ọ sílẹ̀. Ọba ògo kó gbọ́ ọ. Orúkọ Jésù dáadáa. Ọba ògo, tú ayé mi sílẹ̀. Let God set your life free and let God deliver you. Somebody pray to God in the name of Jesus. Masite libukaba. Somebody pray. Ọba ògo, tú mi sílẹ̀ ní orúkọ Jésù. Ọba ògo, gbà mí. Orúkọ Jésù dáadáa. Ọba ògo, tú mi sílẹ̀ lọ́wọ́ àìní. Ọba ògo, gbà mí. Ọba ògo, tú mi sílẹ̀. Ọba ògo, gbà mí ní orúkọ Jésù lọ́wọ́ ogun ìdílé. Ọba ògo, tú mi sílẹ̀ lọ́wọ́ ogun ẹ̀jẹ̀. Orúkọ Jésù. Lọ́wọ́ ogun ẹ̀jẹ̀, lọ́wọ́ ogun ẹ̀jẹ̀, lọ́wọ́ ogun ìran ní orúkọ Jésù. Ọba ògo, tú mi sílẹ̀. Ọba ògo, gbà mí lọ́wọ́ COVID-19. Ask of the King of Glory to set your life free. Lọ́wọ́ ogun tó fẹ́ dójú tì mí, lọ́wọ́ ogun tó fẹ́ já mi sí wòwò ní orúkọ Jésù, lọ́wọ́ ogun tó fẹ́ jíire mi gbé, lọ́wọ́ ogun tó fẹ́ bárí ayé mi jẹ́. Ọba ògo, tú mi sílẹ̀. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà kí ọba ògo gbọ́ lónìí. Ọba ògo, tú mi sílẹ̀. Ọba ògo, gbà mí. Mo sátọ̀ wá ní àgbàtán là ń gbọ̀lẹ́ o, ó gbà mí nẹ̀. Àgbàtán là ń gbọ̀lẹ́, ó gbà mí nẹ̀ lọ́wọ́ májẹ̀mú tí ń bá ayé mi dàpọ̀ ní orúkọ Jésù, lọ́wọ́ májẹ̀mú tó dúró tì mí, lọ́wọ́ májẹ̀mú má ṣe rere, lọ́wọ́ májẹ̀mú aró rere mú, lọ́wọ́ májẹ̀mú aró rere gbà. Ọba ògo, tú mi sílẹ̀. Ọba ògo, gbà mí. Orúkọ Jésù mi tó wà, kí ọba ògo tú ọ sílẹ̀, kí ọba ògo kó gbà ọ́. Ọba ògo, tú ayé mi sílẹ̀, tú ayé ọmọ mi lẹ̀, tú iṣẹ́ mi lẹ̀ ní orúkọ Jésù. Àwọn ìlànà kò pe Jésù. Ọba ògo, gbà mí. Orúkọ Jésù dára. Ọba ògo, tú mi sílẹ̀. Ọba ògo, gba ayé mi o lọ́wọ́ agbára tí ń dààmú mi ní orúkọ Jésù, lọ́wọ́ agbára tí ń fìyà jẹ mí. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá a ṣe wà yìí, Olúwa kò mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ. Ojú lè gún régé o. Bẹ́ẹ̀ ni, ojú lè gún régé, pancake gangan lè kún. Ojú lè gún régé. Thank God for pancake. Hallelujah. Ojú lè gún régé o, bọ̀ ẹni tí nǹkan ṣe mọ̀ pé nǹkan ṣe o. Hallelujah. Èèyàn lè wà lórílẹ̀‐èdè tó dá o, tí gbogbo èèyàn lè máa gbénú ilé tó fáyìn. Hallelujah. Èèyàn ó lè níṣẹ́ gidi lọ́wọ́ kí nǹkan mìíràn tún gbẹ̀ǹbẹ̀. Ogun ẹni kọ́ lọ́run bọ́ ṣẹ́. Ọlọ́run bá mi ṣẹ̀ṣẹ̀. Olúwa gbà lọ ipá tí ń fi àjà ayé mi. Ẹnìkan fẹ́ kó gbàdúrà lọ́wọ́ ogun ẹ̀jẹ̀. Má sọ pé ogun ẹ̀jẹ̀ ó lè pín sí méjì: ẹni tó mọ̀yàn tí ń ṣèyàn, tàbí ohun tíyàn bá lẹ̀ nú ìran. Ẹni tí mọ̀yàn tí ń ṣèyàn, ẹni tó mọ̀yàn tó ń tọ́ ẹ pé tó mọ̀ ló ń kóná mọ́ ọ, àti ẹni ogun tíyàn bá lẹ̀ nú ìran, ẹ̀jẹ̀ tó flow àti yàn bá ti gbàbẹ̀ kọjá, nǹkan bá a fojú ẹ̀ rí. Mo fẹ́ kó gbàdúrà, Ọlọ́run bá mi ṣe ogun ẹ̀jẹ̀. Ẹ pé orúkọ Olúwa, gbà mí. Bẹ́ẹ̀ kó gbà mí, bẹ́ẹ̀ àgbàtàn ló gbà mí o. Bẹ́ẹ̀ kó tú mi sílẹ̀ lọ́wọ́ ogun tí ń dààmú mi yìí. Àìrọ́mọbí ni, àìrọ́kọ ní, àìríṣẹ́ṣe, àìláṣeyọrí rere ní. Ask Lord to deliver you fún ohun tó ń dààmú rẹ, tó tí ò múnú rẹ dùn, ohun tí ò jẹ́ kí n wò tí ọkàn mi kún, ohun tí ò jẹ́ kí n láyọ̀.
Ohun tí ò jẹ́ kí n ṣe ohun tó yẹ kí n ṣe láyé, ohun tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé, ìgbà wo wá ní? What time is ìgbà wo ní? Ìgbà wo ló wàá gbádùn? Ṣé 80 years old ní àbí 75? Mọ̀kálí pọ́ọ̀lì ṣáìdà. Ìgbà wo ní? Ní ntẹ̀lí abaka ṣáìdà rọ́pà kú tẹ̀kẹ́tẹ̀lẹ́bọ̀kọ́ forúkọ Jésù. Ó yá, the Bible talks that you are youth, that you are strong, because youth, you are strong. Ní orúkọ Jésù, ó yá, yẹ dìde. Ẹ gbà mí lọ́wọ́ agbára tí ń fìyà jẹ mí o. Ẹ gbà mí lọ́wọ́ ogun tó dó tì mí. Ogun mi ò gbúdọ̀ borí mi. Ogun mi ò gbúdọ̀ ṣẹ́ mi mọ́lẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Ogun mi ò gbúdọ̀ dààmú mi. Ó yá, ó yá, ó yá. Ask the Lord to deliver you from your battle. Ẹ gbà mí lọ́wọ́ ogun ẹ̀jẹ̀ tí ń jà mí. Ẹ gbà mí lọ́wọ́ ogun ẹ̀jẹ̀ tó dó tì mí. Ogun ẹ̀jẹ̀ tó ń ṣẹ́ mi níṣẹ́. Ó yá, ó yá. Níbo ló wà sẹ́? Mo lọ́wọ́ ogun ẹ̀jẹ̀ yẹn èyí tí ń ṣẹ́ ọ níṣẹ́, ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun ẹ̀jẹ̀ tí ń dó tó dó tì ọ́, ogun má lọ yìí, ogun tó lóun ò ní gbà, ogun àfìyàjẹ ayé ẹni, ní orúkọ Jésù. Ogun gbà kan sí kan, ní orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kó nífọ̀kànbalẹ̀, ẹ pọ orúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ń fìyà jẹ mí o, tí ò fẹ́ kí n níṣẹ́ ṣe, ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n jẹ wọn mọ́ yìí, ní orúkọ Jésù. Wọn agbára tó fẹ́ sọ àlàáfíà mi nù, ó yá, ó yá, níbo ló wà sẹ́? Pọ orúkọ Jésù. The Lord Jehovah God to give you victory. Ẹ fún mi ní ìṣẹ́gun, ẹ fún mi ní ìṣẹ́gun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Get your bread and your juice. Get your bread, get your oil. Gbogbo nǹkan tá a ní la máa apply. Hallelujah. A ní orúkọ Jésù, a ní ọ̀rọ̀ Ọlọ́run, a ní orúkọ Jésù. And also we have what everything that God has made by faith to apply. Hallelujah. Gbogbo nǹkan tá a ní la máa fi bọ́ ọ̀tá jà, a ó sì ṣẹ́gun ẹ̀ lórúkọ Jésù. Ẹ porúkọ Jésù. Olúwa dé fún ìṣẹ́gun mi. Gbà mí. 2020 ò gbúdọ̀ tún lọ mọ́ mi lọ́wọ́ o. Ẹ wípé èṣù ṣe ń jà náírà yẹn kò gbúdọ̀ tún wá bọ́nú ẹ̀ fún ọ. Wọn kú tó kò tó kí gbogbo yẹn kó tún máa pa àṣẹnu iṣẹ́, kó má rí bí lọ. Ó yẹ everybody go back to work, kí wọ́n má rí bí lọ. Ah, ó dé wọ̀ pé bóyá gbogbo yẹn yẹ wọ́n máa travel báyẹn, máa travel, kó má rí, kó má tún lè, kó má lè gbọ́n pálí pápápá. Ó dé wọ̀. Ẹ sọ fún Jésù, ó ti o. Ẹ wọ́n bá kí gbogbo yẹn tó ẹ máa lọ́ra já o, kó má rí, kó má rí kí báǹkì ti ṣòfò. Ẹ kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ẹ porúkọ Jésù. Ayé ò gbúdọ̀ tún wà lónìí mọ́. Níbo? Ẹ dìde, ẹ ràn mí lọ́wọ́, ẹ gbèjà mi o, ẹ bá ń borí ìkàpáwò ṣáìdà. Ó dà kí business yẹn gbòòrò, ó dà kó oróore mú, ó dà kó oróore ṣe ní orúkọ Jésù. Ọ̀ntàtàlì abakasata borosoto plẹ kẹtẹkẹtẹ rabakushe kẹtẹlẹbọkaba masoto tolikaba. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa gbọ́rọ̀ mi rò. Orúkọ Jésù. Ask the Lord to step into your case. Ask for divine intervention of God. Olúwa dìde sí ọ̀rọ̀ mi. Ẹ gbé ìyanu mi lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Ẹ fún mi ní àṣeyọrí mi. Ẹ gbé ìyanu lé mi lọ́wọ́. Ẹ fún mi ní àṣeyọrí mi. Orúkọ Jésù dáadáa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa. Olúwa dìde, jẹ́ kí n ní ìṣẹ́gun. Olúwa dìde, jẹ́ kí n ní ìṣẹ́gun. Olúwa dìde, mú mi borí. Olúwa dìde, jẹ́ kí n ní ìṣẹ́gun. Olúwa dìde, mú mi borí. Orúkọ Jésù dáadáa. Kó Olúwa kó dìde, kó jẹ́ kó ní ìṣẹ́gun. Olúwa dìde, mú mi borí. Olúwa dìde, Olúwa mú jẹ́ kí n ní ìṣẹ́gun. À, fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, ee, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Óyá, óyá, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, ee, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Ó ti pẹ́ tó ti ń dóde Ọlọ́run yìí.
Ọyọ láti fohùn rere ọ lọ́wọ́ láyé. Bàbá fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ, ṣe má jò pẹ́ jù. Fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ ṣẹ́ ẹnìkan gbàdúrà. Ogun ìdílé tí ń bẹ lórí rẹ, ègún èpè, ègún tí ń bẹ lórí rẹ kó ṣẹ́ lónìí. Fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ ṣẹ́. Ọlọ́run bàbá, ee, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, fún mi lọ́rọ̀ sọ. Óyá óyá, fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ lórí ọmọ mi gbogbo, fún mi lọ́rọ̀ sọ. Bàbá óyá pé Jésù, fún mi lọ́rọ̀ sọ lórí iṣẹ́ rẹ, fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀ sọ ní gbogbo ọ̀nà, fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi dáadáa fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi ó dánú ọdún ìṣẹ́ fún mi, kò gbúdọ̀ dànù, kò gbúdọ̀ bàjẹ́. Ó yá, fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ. Bàbá mímọ́ o, fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ. Alágbára gíga ò, fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀ sọ. Kíákíá, jẹ́ kí kakọ ẹ ká tètè jẹ́ Holy Communion yẹn kíákíá, because I don't want anyone to miss out of it. So if any all the rest, so you can get your bread quickly and get your juice. Hallelujah. Kò sí ògógóró. Hallelujah. Kò bá wẹ̀ jẹ́. Hallelujah. Praise the Lord. Èmi àpè ọtí kò bá nǹkan kan jẹ́. Ọlọ́run kankan sọ tí ó sọ mí di ọtí wáìnì. It's okay. Hallelujah. So get your juice quickly. You can get your juice. Get the juice quickly. Get your bread. Hallelujah. Let's take this Holy Communion. I don't want us to miss out of this. Praise the Lord. I don't want us to miss out of this quickly. So you can have your juice and get your bread. And also get your oil. Get your oil. Hallelujah. I'm going to bless the oil so we can do this. Because that time, we have Holy Communion, the internet is acting somehow. Hallelujah. So get your own quickly. Get your own. Get your own. Get your own bread. Hallelujah. Praise the Lord. Get it. This is the power that we have in Christ Jesus. Ohun tá a nínú Jésù rèé. I know this is what we have in Christ Jesus. Praise the Lord. This is the victory that we have through Him, through the blood of Him. Pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀. Hallelujah. You see, we should do this in remembrance of Him. Ní ìrántí òun. Hallelujah. So get your bread, get your juice quickly. Father, in the name of Jesus. Now begin sọ fún Ọlọ́run, Father, I'm doing this in remembrance of you. Olúwa, mò ń ṣe eléyìí ní ìrántí ìwọ. Ẹ kó orúkọ Jésù dáadáa. Ọlọ́run, mò ń ṣe eléyìí ní ìrántí ìwọ. Kí ló rántí rẹ̀ fún? Ohun tó sọ ni. Why you remember him? Because what he has said. Ohun tó sọ pé òun á ṣe ni. And what he has finished on the cross of Calvary. Ó kú nítorí ẹ̀ kó má bàa jìyà. Sọ pé Ọlọ́run, mò ń ṣe eléyìí ní ìrántí ìwọ Ọlọ́run. Gbogbo tó wá ń bẹnu ayé mi bá ti jẹ́ kó parẹ́ o. Àìsàn tí ń bẹnu àgọ́ ara mi kó parẹ́. Ohun tó dójúlé tí ò jẹ́ rọ́mọ bí, tí ò jẹ́ olóyún yẹn. Ohun tó ń jẹ, tí ń jẹ oyún jẹ inú ara rẹ, ohun tó ń gbé oyún jẹ inú ara rẹ tí ò jẹ́ kó dúró sára ẹ̀ kó parẹ́ pápátá. Ohun tí ò jẹ́ kó lóyún yẹn kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Ohun tí ò jẹ́ kó lóyún yẹn kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Ohun tí ò jẹ́ kó lóyún, ohun tí ò jẹ́ kó rọ́mọ bí yẹn, ohun tó ẹ̀ka yaba ó ṣàtúlà kàtàkàtà yàwó kó pa. Ó bá ti jẹ eléyìí lórúkọ Jésù, kó àìsàn ní àgọ́ ara yẹn, that sickness in your body, àìsàn ní àgọ́ ara yẹn kó parẹ́. Oh màkàrí ó sàyà agbá tí ń bẹnu kele yìí kó farahàn lọ́rọ́. The power behind this, the power of God behind this, agbá tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù yìí àti ẹran ara rẹ̀, the power of God behind this very thing.
Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù yìí, nínú ẹran ara yìí àti ẹ̀jẹ̀ rẹ̀ yìí, yìí àbáwú ṣàdó làkàtà bèrò sọtò blẹ kẹtẹkẹtẹ màánú lè bá kú sèkìrì ẹ̀. Mo gbàdúrà fẹ́nìkan, Sátánì ò ní mú ayé rẹ lọ sínú zero. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì. Somebody, I pray for you. Satan will not return your life to zero. Ayé Sátánì ò ní dá ayé ẹ padà sódo. Ó bá ṣàmì dá, mo ní kó ṣàmì. Mo ní Sátánì kò ní dá ayé rẹ padà sí òdo. Ó ṣà wọ́n tó yẹ kó ṣàmì tó kó pariwo kó ṣàmì. Mo ní Sátánì kò ní dá ayé rẹ padà sí òdo. Mo ní o ṣàmì dáadáa. Wọ́n tó yẹ kó pariwo kó ní àmì olórúkọ Jésù. Mo ń gbàdúrà fún ọ ni. Sátánì kò ní dá ayé rẹ padà sí òdo. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, gbogbo ìmọ̀ òkùnkùn yìí àti àbá yìí àti ète yìí to return your life to zero, láti dá ayé ẹni padà sódo, láti dá ayé ẹni padà sí òdo, lórúkọ Jésù, kò yí dànù. Àmín. Ṣàmì dáadáa. Lórúkọ Jésù, kò yí dànù. Àmín. Lórúkọ Jésù, kò yí dànù. Àmín. Ẹlòmíì, tásánì bá dá ayé ẹ padà sódo àti wá bẹ̀rẹ̀, àfi tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run fún ẹlòmíì àwọn gbà, kí lóun tó wá ń dúró ṣe láyé yìí? Kí lóun wá ń dúró ṣe? Ohun tó yẹ o, lórúkọ Jésù, wọ́ọ̀lì àpọ́ọ̀lì ṣáìdà, ìpinnu yìí láti dá ọ padà sí zero, agbára kágbára, ìmọ̀kímọ̀ àti ète rẹ̀, gbogbo àbá òkùnkùn, gbogbo agbára ọ̀tá, gbogbo májẹ̀mú ní orúkọ Jésù tó fẹ́ dá ayé ẹni padà sí òdo, sí zero, sí zero. Ohun tó ṣe fún Jóòbù nu, ó gbà padà sí zero. Ó yá, tún máa ṣá á tí ò yẹ pé Ọlọ́run bá ṣá ẹ o, ibẹ̀ ni ò bá kú sí, ṣùgbọ́n Ọlọ́run bá ṣá padà ohun tó ní ó gbà lọ́wọ́ ẹ̀ pàápàá. Ipa rọ́ṣẹ̀kẹ́lẹ́ bó kapalia ló ń bẹ kó sóbìlẹ̀ kẹtẹ́lìà. Gbogbo agbákágbára, gbogbo májẹ̀mú kí májẹ̀mú, gbogbo ètekéte ní orúkọ Jésù, gbogbo ipákípá, gbogbo ọwọ́kọ́wọ́, gbogbo ohunkóhun ní orúkọ Jésù, gbogbo ìmọ̀kímọ̀, gbogbo èèyàn kéèyàn, àyàn ẹ̀jẹ̀ ni ríkàbàwọ́ sàtà lípẹ̀rọ sètìlẹ́bọ̀ líbàrọ̀ sètìlẹ̀kẹtẹ́lìà lòbílẹ̀kọ sọ́tìlìà, láti dá ayé ẹni padà sí òdo, to return someone's life back to zero. Ìkàbáríà lípàrọ̀ sètìlẹ́bọ̀, let that plan destroy right now in the name of Jesus. Kí Ọlọ́run kó bà mọ́ ẹ jẹ́, kí ìmọ̀ yẹn kó dòfo. In Jesus' name we pray. Amen. In First Corinthians chapter 11, Jesus told us, Paul was saying this. That's why Paul said he revealed himself to him. Paul kò rí Jésù lójúkorojú báyìí, but God appeared to him also. Jesus also. What I meant that kò bá kò sí lára ọmọ ẹ̀yìn ẹ̀. But Jesus also appeared to him. Jésù farahàn báyìí. He said to them and also to me last. Ó farahàn èmi náà, ó farahàn. Ṣùgbọ́n bá rìn kí gbogbo èèyàn rí báyìí, kò mọ̀ ń gbà yẹn. Iṣẹ́ mi ní í ṣe. Ẹlòmíì ló ń ṣiṣẹ́ fún. Is working for somebody else. Ṣùgbọ́n nígbà tí Jésù farahàn, now the scripture, he said, "For I received of the Lord." I received. So Jesus appeared to him. "I received of the Lord that which also I deliver to you." Ohun tí mo I deliver to èmi náà fún yín o. What I received of the Lord, I deliver to you, that the Lord Jesus Christ, the same night, bó ṣe ṣe that very night yẹn, in which he was betrayed, he took bread. I receive of the Lord the same thing in that very night that he was betrayed. He received from the Lord. So when he has given thanks, he break it. He break the bread. Hallelujah. He break the bread. He break the bread. He break the bread. He break the bread. Oh, why? I think when I don't know why. When I do picture line break up. He break the bread. He break the bread. He break it and said, "Take it. This is my body which was broken for you. Do this do in remembrance of me." So what we are doing in remembrance of him. So when we are doing this in the remembrance of him, hallelujah. He said, "Do this In remembrance of him. So as you go to take this thing, please forgive everyone that offended you or the one that you offended. Can be both. O lè ṣẹ̀yàn náà kí yàn ṣẹ̀ ọ́. Hallelujah. Ẹni tó bá ti ṣẹ̀ ọ́, dáríjì o. Ẹni tó sì ṣẹ̀ wọ́ náà, dáríjì. Ó yàtọ̀, kò sí lè tó lè dáríjì mẹ́. Ẹ̀tàn tán ṣẹ̀ ọ́. The one that ó ṣẹ̀ mí, èmi ló ṣẹ̀ mí. Dáríjì, pàwọ́ ìwọ dáríjì kó má kó bá tiẹ̀. So because bí ohun àìmọ́ kan kò ní wọ̀ bẹ̀. Wẹ́yàn kan ṣẹ̀ ọ́, nǹkan kan ti wà láàrin ẹ̀yin méjèèjì nìyẹn. So ẹni ẹ ti sọ ẹ́ di nǹkan míì. So tiwọ́ ní kó tètè release ẹ̀ kó wọ́n bá gba nǹkan lọ́wọ́ olú ẹ̀ pápápá. Ẹ bọ̀ tó ń ló ṣẹ̀ mí náà, olómú ń bínú, dáríjì. So torí pé ohun tó wà láàárín kó lè má bàa gba nǹkan sọnù. Ask him to forgive in your heart. Tó bá lóun ò dẹ̀ gbọ́, it's okay. Fílẹ̀ sí tiẹ̀ náà. Hallelujah. Ó yà sí tiẹ̀. And now take it. Give thanks and take it. Dípẹ́ Ọlọ́run. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Sọ kó di agbára nù ẹ. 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 Ẹnìkan wà nínú àdúrà yìí. Èmi mọ̀ bóyá Christian ni á tàbí òun ṣe Christian wà nínú àdúrà yìí bí o identify as a child of God. I'm not saying Christian by title or by religion. Ṣùgbọ́n ó jẹ́ kíní bí mo ṣe ń ṣe ìwọ náà ń jẹ́. It's okay. Jésù ò bínú. Ẹ ó dá bó ṣe jẹ́ yẹn. Ṣùgbọ́n ohun tó wá sọ fún mi pé òun fẹ́ fún ẹ ju eléyìí lọ. Ẹ òun ṣe onígbàgbọ́ bóyá ẹlòmíì wà, olùfẹ́ àdúrà lẹlòmíì wà. Olùfẹ́ àdúrà wà o. Ó kàn kọ́kọ́ gbàdúrà ní ṣùgbọ́n Jésù kò fẹ́ mọ̀. Arábìnrin kan wà ńbẹ̀. Ìgbà tí mo sọ Jésù ṣùgbọ́n ó lè gbàdúrà. Ṣùgbọ́n bí kò fa ayé ẹ̀ pé kó pe Jésù lólúwa tó olùgbàlà rẹ̀. Ṣùgbọ́n ó lè sọ pé ó lè porúkọ Jésù. Olùfẹ́ àdúrà wà. Just nǹkan láì wọ́n ṣe máa ń gbàdúrà ní àwọn Kírísítẹ́nì ó lè wà. It's okay, Jésù bínú sí. Ṣùgbọ́n ó ní kí n sọ fún ọ pé òun fẹ́ fún ọ ju eléyìí lọ. Ẹnìkan tó bá wà ní àdúrà yìí jẹ́ pé o mọ̀ dáadáa gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà rẹ̀, jẹ́ pé o ti fààyè ẹ̀ fún yányányá pé àwọn ní o. Ó ní kó òun fẹ́ fún ohun tí mo gbọ́, ó jẹ́ kínní, ó jẹ́ kínní, ó mu juice yẹn, ó ti gbé búrẹ́dì yẹn àná. Ẹ ò tí ì mu juice àti ìmú yẹn, ó jẹ búrẹ́dì yẹn, ó ti jẹ. Ṣùgbọ́n ó lóun fẹ́ fún ọ jù yẹn lọ. Ó fẹ́ fún ọ jù yẹn lọ. Ó fẹ́ fún ọ jù yẹn lọ. Oore ọ̀fẹ́ láti mọ̀ kó fún ọ. So fún láyè kó fún ọ ju ohun tó fẹ́ fún ọ. Oh, thank you, my daddy. Ó lóun ò ní dójú tì ẹ́. Ìgbàgbọ́ láti tẹ̀lé òun, ó lóun ò ní ṣe ọ lọ́nà. Gẹ́gẹ́ bí ó ti ṣèlérí, bẹ́ẹ̀ ni ó mú ṣẹ. Gẹ́gẹ́ bí ó ti ṣèlérí, bẹ́ẹ̀ ni ó mú ṣẹ. Parí ohun gbogbo rẹ̀, òun á sì sọ ọ́ di ẹni ìyè. Ah, thank you, my daddy. Torí pé òun gangan ní ìyè fún ara rẹ̀. Ẹni tó bá ń bá rìn kò kí ń dójú tì ó. Kò sì ní sọ ọ́ dẹni ìyè láwùjọ. Ó ní kí n sọ fún ọ bẹ́ẹ̀. Hallelujah. Thank you, my daddy. Yeah. Now you can hold the cup again. He said, after this manner, also he took the cup when he had supped, saying, "This is a New Testament in my blood." This is a new thing. Hallelujah. Do ye this do ye as often as you drink it. Bó bá ti mú, bó ṣe mú yẹn o. In remembrance, not of anything, Of me. Of me. Now hold the cup, get your cup and say, "Father, I cover this your blood, oh God. As I drink it, let it bring life to me." Kó mú ìyè wá fún mi. Kó lé ikú dànù, kó lé àrùn dànù, kó lé àìsàn dànù, kó lé ikú dànù, kó lé àìsàn dànù. Kó fún mi ní ìwòsàn. Ó ní kó ṣe in remembrance of him. Listen, you don't know what you are carrying. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tó ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ mọ ohun tó ń ṣe. Kò mọ̀ pé agbára ń bẹ ń bẹ. Fẹ́ pé ọ̀rọ̀ Jésù ní ẹ pé ọ̀rọ̀ ẹ̀sìn lóòótọ́. Á mú ìyá ọ̀yá ẹ mú kẹ́ dúpẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwòsàn yẹn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó daṣọ àṣírí lábọ́ ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó mú ẹ̀gàn ayé rẹ kúrò. Olúwo ṣe fún tó ṣe inú ayé mi. Olúwo ṣe tó ṣe inú ẹbí mi. Olúwo ṣe fún tó ṣe inú ayé mi, inú ayé àwọn ọmọ mi gbogbo. Thank you, my Father. In Jesus' name we pray. Quickly, ó yá, di òróró yẹn dání. Sọ fún Ọlọ́run, òróró yìí, agbọ́ Ọlọ́run kó dàpọ̀ mọ́. Òróró yìí lórúkọ Jésù. Lift that oil before the Lord. Òróró yìí, agbá Ọlọ́run kó bà lé. As I anoint myself with this oil, let sickness run away from me. As I anoint myself, if your children is not with you, anoint yourself for them. Kó fòróró yẹn kára ẹ̀ wọ̀ fún un. I'm standing at the point of contact. Kò lẹ́pọ̀ ọkọ rẹ̀ ò sí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tàbí aya rẹ̀, tàbí ọmọ, tàbí ẹnìkan tó mọ̀, and you are standing the gap for them, you can anoint yourself and mention their name. Lórúkọ Jésù. Or if it's better to call them or whatever thing that you think, stand in the gap. Ohun tó ń bọ̀ ní ayé yìí, ìjálù rẹ̀ ò ní jálù ọ́. Ohun tó ń mi ayé yìí, gbé ìṣèlérí fáwọn tiẹ̀, ó ní kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Ó ní àjàkálẹ̀ àrùn yìí kò yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Àìsàn yìí kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Gbogbo ètò ń ṣe testing, testing ló ṣì ń ṣe o. I'm telling you the truth. Coronavirus is just a testing, testing. Gbogbo eléyìí test, eléyìí apá akólẹ̀ ó lè ta ṣe rí is testing, testing, testing. Kí n microphone dání kó lè testing, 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 testing ló sì ń ṣe. Testing, testing. Gbogbo eléyìí tá a rí, testing, testing ṣe ni. Ẹ pe orúkọ Jésù. Ṣùgbọ́n Ọlọ́run ṣèlérí gbogbo rẹ̀ fún ìdí pé ààbò dájú fún àwọn tó gbẹ́kẹ̀lé òun, ó fún ààbò dájú fún àwọn tó fi òun ṣe bí ìsádi. Ní orúkọ Jésù, ó yá, béèrè, ẹ̀jẹ̀ Jésù dàpọ̀ mọ́ òróró yìí. As I anoint myself, ẹ̀jẹ̀ Jésù kò yí àwọn ọmọ mi ká o. As I anoint, Olúwa pa mí, ó pa mí mọ́ lọ́wọ́ gbogbo. He said you will deliver me from every evil hand. Ó pa mí mọ́, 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 ó pa ilé mi mọ́, ó pa ọkàn mi mọ́ láti sísìn lọ àti títí láéláé. Ẹ̀jẹ̀ Jésù darapọ̀ mọ́ òróró yìí. As I applied, ẹ̀jẹ̀ Jésù kó darapọ̀ mọ́ mi o. Ní orúkọ Jésù, kó sanitize ayé mi. Orúkọ Jésù, kó sanitize ayé ẹ̀. Ní orúkọ Jésù, kó sanitize ọkàn rẹ, kó sanitize ilé ẹ̀, kíkó rí ọ sá, kí àrùn rí ọwọ́ gbó, kó bẹ́ lugi. Ní orúkọ Jésù, kó yè tọmọtọmọ. O ò ní dẹran fún wọn fún coronavirus, o ò ní dẹran fún àjàkálẹ̀ àrùn, o ò ní dẹran fún. Gbogbo ẹni tí Sátánì tó kọ orúkọ ẹ̀ síbẹ̀, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Kò ní rí ọ gbé sánlẹ̀. Ikú àìtọ́jọ́ ò ní gbé ọ. Ohun tí ń bẹ́nu rẹ ò ní gbé ọ sánlẹ̀. Ohun tó ń bẹ́nu rẹ ò ní gbé ọ sánlẹ̀. Ní orúkọ Jésù, kó rí ọ sá. Let it run away from you. Kó yẹ̀ lórí tiẹ̀, kó yẹ̀ lórí àwọn ọmọ rẹ, kó yẹ̀ lórí ọkọ rẹ, kó yẹ̀ nínú ilé rẹ, kó yẹ̀ lórí ẹbí rẹ. Kò ní rí ọ mú, kò ní rí ọ gbé sánlẹ̀. Gbogbo ipá òkùnkùn dasán, gbogbo ìmọ̀ta bàjẹ́, gbogbo ipá òkùnkùn dasán, gbogbo ìmọ̀ta dòfo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Agbọ́ Ọlọ́run kó yí yín ká o.
Kọ́lọ́run kó ṣàánú fún ayé yín, kẹ́ ẹ ráàánú gbà, kójú kó ti eléyìí nínú ayé yín. Adúró tí ẹni tí ń ṣe ayé ẹni, lórúkọ Jésù, kó jìnnà sí ọ. Mo tún gbàdúrà fẹ́nìkan, ó tó ti ṣẹlẹ̀ nínú ìdílé rí, èyí tó fẹ́ tún kanlẹ̀kùn, lórúkọ Jésù, kó jìnnà sí ọ. Àmín. Ó tó ti ṣẹlẹ̀ nínú ìdílé rí, èyí tó tún fẹ́ kanlẹ̀kùn, lórúkọ Jésù, kó jìnnà sí ìdílé rẹ. Àmín. Ohun tó ṣẹlẹ̀ sí bàbá àbó tó ṣẹlẹ̀ sí ìyá, lórúkọ Jésù, èyí tó fẹ́ tún kanlẹ̀kùn, lórúkọ Jésù, kó jìnnà sí ọ. Àmín. Àà, lórúkọ Jésù, kó jìnnà sí ìwọ. Àmín. Gbogbo agbára tó ń porí rẹ níbi, every power, gbogbo ipá tí ń porí tiẹ̀ níbi láyé, lórúkọ Jésù, kó Olúwa kó yíbi náà dànù. Àmín. Tó ló ti fi Olúwa ṣe bí ìsádi, ó ti fi Olúwa ṣe bí ìsádi, ó ti fi Olúwa ṣe bí ààbò, ààbò kó dájú fún ọ. Àmín. Ààbò kó dájú fún ọ. Àmín. Ní orúkọ, ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Ṣàmì dáadáa. Ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Àmín. Ṣàmì. Ojú ìgbàgbọ́ ò ní tì mí. Àmín. Wọ́n ṣèbó ló gbọ́ lọ́n gbọ́ ni, ṣèbó sọ pé Jésù máa ṣe ni, ẹjọ́ máa tara wọn bẹ̀ wọ́n lọ wá nǹkan ṣe. Lórúkọ Jésù, ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Àmín. Ṣàmì. Ojú ìgbàgbọ́, Ọlọ́run mo gbẹ́kẹ̀lé. Ó yá, wá lo eléyìí, àmì ń lò mí ń ṣerú ẹ̀, wá lọ bí àwọn ń lọ́rú ẹ̀ o, àwọn ń ṣerú ẹ̀. Wọ́n ń dóde ẹ̀, wọ́n ń dóde ìjọ tó máa bá wọn o. Àwọn tó ń fi ń lọ ẹ̀ yẹn tó lóòṣì yẹn, wọ́n ń wò, wọ́n ń wò. Ẹ bá mi fún wọn ní kinní, àwọn kì í lò. Sì bá sọ fún yín pé ẹja mi ń tàgbà mo ẹnìkan mo wò ó dẹ̀ kí n wọnú ibi tí mo ti wò, kí n gbá ẹnu ẹ̀. Ìgbà òye òye ni ó kọ́ sọ pé onígbàgbọ́ lòun o. Mo tún kọ́ define rẹ̀ pé onígbàgbọ́ ni bàbá àwọn àti ìyá àwọn. Onígbàgbọ́ ṣòṣò wà báyìí, onígbàgbọ́ pọ́nbélé nù, òun gbọ́ lọ́n gbọ́. Ibi òòṣà yìí kọ́ kó bá wẹ jẹ́, kó bá nǹkan kan jẹ́, kò bá nǹkan kan jẹ́, kò bá nǹkan kan jẹ́. You know how to blend it. Má blend rẹ o. You know how to blend it. Wàá mọ bó ṣe máa blend ẹ̀ dáadáa ni. Kí ló ń blend? Kò blend kankan. Jésù sọ pé kò gbóná, kò tutù, wẹ́dá kò odó síbi òdó sọ̀hún, kò bàwẹ̀ jẹ́ o. Ẹ lè fi gbẹ́rẹ́ sí lórí díẹ̀, ó kàn ń ṣe gbogbo ẹ̀ náà ń ṣẹ́pọ̀ fún rere ni. Kò gbóná, kò tutù, ó lè ní ó pọ̀ jáde ni. Tó wá máa gbóná gbóná, tí àwọn máa tutù, tó wá máa ṣe lọ ṣoògùn ẹ̀, tó máa ti ṣe kó ṣe dáadáa ìsókè, tó wá ti máa gbè ọ́. Ẹ pé Jésù náà ló fẹ́ gbámú gbámú, kó gbámú dáadáa. Tí kú tì yé ni, kò sí nǹkan kan tó la iye lọ. Glory be to God. Tó sì la other side lọ. Ìsókè tí kú tì yé ni. Má blend ẹni ẹ̀ wò ń blend rẹ̀. Ó lè blend ẹ̀ dáadáa, ó lè blend ẹ̀ mọ́. Ọkọ onígbàgbọ́ lòun o. Onígbà ibi Christian wọn ti bí òun ìgbà kò gbà nǹkan kan, kò gbà nǹkan kan. Ó bàwẹ̀ jẹ́ o. Kò yẹ kó ó bà gbogbo ẹ̀ jẹ́ ni, kò bàwẹ̀, ó bà gbogbo ẹ̀ jẹ́. Ohun tó bí Ọlọ́run jù nìyẹn, ẹ̀ṣẹ̀ tó jù nìyẹn, idolatry. Ọlọ́run hate ẹ̀jọ́ anything lọ. Ah, ẹ̀ṣẹ̀ tó bí Ọlọ́run nú jù nìyẹn, idolatry. Kò ẹ̀ṣẹ̀ tó bí kò fẹ́ o. Kò tí ó sọ fún ẹ pé Ọlọ́run owú lòun o. Òun torí nǹkan tí kò tó, Ọlọ́run kò fẹ́, kò tiẹ̀ fi ṣeré. Ó sọ fún ẹ pé Ọlọ́run owú lòun, Ọlọ́run owú lòun o. O ò gbúdọ̀ dán wò, o ò gbúdọ̀ fi ògo òun fún ẹlòmíì. My glory I will not share with nobody. Sátánì dán wò, ó lè jáde pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, ìwọ kẹ̀ igbó ẹ lè dànù. Ọlọ́run owú lòun, ó bà gbogbo ẹ̀ jẹ́, ó bà wẹ̀ jẹ́, ó bà gbogbo ẹ̀ jẹ́. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ. Mo ní bá ṣe fi ń lọ̀ ọ́ tó lóò ṣe, wọ́n ń wò, wọ́n ń dúró péjọ wo ló máa fílẹ̀ á padà wá, àkókò wa bá wa. Ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Àmín. Sàmì dáadáa, tọmọtọmọ, tilétilé, ní orúkọ Jésù. Jésù tó gbàgbọ́ yìí, tó sọ pé yóò fún ọ lọ́mọ. Jésù tó gbàgbọ́ yìí, tó ní pé yóò lànà fún ọ. Jésù tó gbàgbọ́ yìí pé yóò gbà ọ́. Jésù tó gbàgbọ́ yìí pé yóò ṣílẹ̀kùn fún ọ. Jésù tó gbàgbọ́ yìí pé yóò là ọ́, yóò yì ọ́.
Ní orúkọ Jésù, ojú ìgbàgbọ́ kò ní tì ọ́. Àmín. Ah, Makai Pauli Saida. Gbogbo ìyanu tí ọkàn rẹ ń fẹ́, èyí táyé tí ń wò pé ó yẹ kó ti ṣẹlẹ̀ lórí ayé ẹ. Gbogbo ìyanu tí ọkàn rẹ ń fẹ́, that people are waiting to see your life. Gbogbo ìyanu tí ọkàn rẹ ń fẹ́, gbogbo tó yẹ kó dé ní orúkọ Jésù, gbogbo tó yẹ kó wà ní orúkọ Jésù, gbogbo tó yẹ kó gbà mọ́ọ́lì kárí pàṣáìlà ní orúkọ Jésù lónìí kó fara. Àmín. Let it manifest your life. Àmín. Ní orúkọ Jésù, látòní lọ, ní orúkọ Jésù, ọ̀rọ̀ ẹnu tójú gbogbo ọ̀rọ̀ lọ. Ríkà Paul Saida, a say beyond a say. Likatayaba. Let God release into your life. Kó Olúwa kó fún ẹ lẹ́nu ọ̀rọ̀ sọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, kó lẹ́nu ọ̀rọ̀, kó lẹ́nu ọpẹ́. Ní orúkọ Jésù, kó lẹ́nu ọ̀rọ̀, kó lẹ́nu ọpẹ́. Ojú òtí Jósẹ́fù, ó mà rí tiẹ̀ sọ. Ojú òtí Dáfídì, ó mà rí tiẹ̀ wí. Ìgbà tán lé jáde, arákùnrin sọ pé yẹ̀yẹ́ wọ ọba rádaràda ṣe bójú tì ọ́. Ó ṣùgbọ́n Ọlọ́run Ísírẹ́lì ó fún lẹ́nu ọ̀rọ̀ kẹ́yìn, ó fún sọ, ó fún sọ. Ìtìjú ò kẹ́yìn ayé ẹ̀. Mo gbàdúrà ní orúkọ Jésù, ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Àmín. Ṣàmì dáadáa lórúkọ Jésù, ojú ìgbàgbọ́ kò ní tì ọ́. Àmín. The Lord will fight for you. The Lord will deliver you. The Lord will rescue you. The Lord will favor you. The Lord will turn things around your life. Ọlọ́run yóò fún ẹ lẹ́nu ọpẹ́. Ẹnu ọpẹ́ rẹ ò ní kan. Bẹ́ẹ̀ ni ó sì rí. Látòní lọ, lórúkọ Jésù, ọwọ́ rẹ tó. Látòní lọ, orí gbà. Látòní lọ, Olúwa yà ọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Not do to you. Ohun tí ò ní ṣe fún ọ is to disappoint you. Ohun tí Ọlọ́run ò ní ṣe fún ọ nìyẹn o. Even though Kìrìsìtẹ́nì gangan kó kú, kò ṣe ìtìjú fún. Bẹ́ẹ̀ ni Kìrìsìtẹ́nì kó lakú lọ, kò ń ṣètìjú. Bí ìṣà sọ pé a mú olódodo ṣáájú ọjọ́ rẹ̀, ìbílẹ̀ náà sọ bẹ́ẹ̀, a mú olódodo ṣáájú ọjọ́ ẹ̀. Hallelujah. So whatever it is, you hold on to him. Ṣùgbọ́n wàá lẹ́nu ọ̀rọ̀ lójú gbogbo àwọn tó ń dóde ìyanu ẹ̀. Wàá rí sọ. The Lord will repair, the Lord will sustain and do great things for your life. Á fún ọ lẹ́nu ọ̀rọ̀ kẹ́yìn, wàá rí sọ. Gbogbo ìbéèrè tá ń béèrè lórí ayé ẹ̀ yẹn, wàá sọ fún ọ pé Olúwa ti ṣe. That's what will be. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù bí tá a wà kẹ́. Lift up your voice. Olúwa, dá ìsàn ìdúró. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn sórí coronavirus. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn sórí coronavirus. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn sórí coronavirus. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn. Let the blood of Jesus speak against this. Remember, the Bible says the blood of Jesus Christ speak better thing than the blood of Abel. It's time for the blood to speak. And it's time for the blood to speak against this. Ìwòsàn ni fún, ìwòsàn ni, is antidote for coronavirus. The blood of Jesus Christ is antidote for the coronavirus. Now decree and declare. Kí ẹ̀jẹ̀ Jésù kó fọhùn jáde. Remember, he said he speak better thing. He speak better thing. Kó wá fọhùn jáde báyìí. It's time for the blood of Jesus Christ to speak, to bring healing, to bring deliverance. Láti mú ìtúsílẹ̀ wá. Ẹ̀jẹ̀ Jésù fọhùn. Now somebody pray. Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ilé mi. Ẹ̀jẹ̀ Jésù fọhùn nú àgọ́ ara mi. Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórílẹ̀ gbogbo, lórílẹ̀ gbogbo àgbáyé. Fún gbogbo àwọn tó ń ṣàìsàn yìí. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run àti gbogbo àwọn tó ń ṣàìsàn àti ọba. Somebody is talking to me pé ẹ bá gbàdúrà fún prime minister wa o. Ẹ jẹ́ ká ràn lọ́wọ́ náà pẹ̀lú àdúrà ẹ kó má ṣe gbéjẹ́ o, àti gbogbo àwọn èèyàn. Ok, pastor, ṣe prime minister ní ká gbàdúrà fún? Gbogbo èèyàn náà ní ká gbàdúrà fún. Tí nǹkan bá mú olórí tó ń gbá olórí mọ́lẹ̀, kí ló fẹ́ sọ fún àwọn èèyàn orílẹ̀-èdè? Òun bọ̀ ló ń sọ yẹn. Ṣùgbọ́n a ní olórí kan tó yẹ Jésù that is bigger, that has the authority. Ẹ jẹ́ ká fàdúrà ràn lọ́wọ́. Hallelujah. Àti gbogbo àwọn àtàrábìnrin yẹn, arábìnrin yẹn àtàrábìnrin méjì kan tí mo mọ̀ pé kọ́lọ́run kó wò wọ́n sàn lórúkọ àti olórí yẹn, torí ẹni ẹ jẹ́ ká fàdúrà ràn lọ́wọ́ náà, àti gbogbo àwọn tó wà ní hospital, pé kọ́lọ́run kó wò wọ́n sàn, kí ìwòsàn Jésù kó ṣẹlẹ̀. Let God bring healing. Ohun tó lè dá àlàáfíà padà ni pé ìgbà tó bá rí ìwòsàn, tí ìwòsàn, supernatural power of God, or tàbí kọ́lọ́run fún wa ní wisdom pé nǹkan báyìí ni ẹ máa lọ lò ó, omi ni kẹ́ ẹ mú o, Ẹ lo omi mímu báyìí tó dá àlàáfíà padà sínú ayé. Bẹ́ẹ̀ ni, ohun tó lè mú nǹkan padà sípò nìyẹn o. Ẹ pe orúkọ kọ́lọ́run kó ṣe kankan, kọ́lọ́run kó wo àwọn tó ń ṣàìsàn yín sàn. Àtàrábìnrin kó ló bá mi wò ó sàn ní orúkọ Jésù. Arábìnrin méjì, Olúwa bá mi wò wọ́n sàn, jẹ́ ń sàn ní orúkọ Jésù. Àtàrà prime minister yìí, bá mi wò ó sàn ní orúkọ Jésù. Àti gbogbo àwọn tó ń ṣàìsàn yìí, bá mi wò wọ́n sàn ní orúkọ Jésù. Olúwa wọlé wa sàn. Olúwa dáwọ́ ogun ìdúró. Jésù gba ìjọba. Jésù gba ìjọba. Jésù gba ìjọba. Sọ bẹ́ẹ̀, Jésù gba ìjọba. Sọ pé Jésù gba ìjọba. Sọ fún Jésù kó gba ìjọba. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Jésù yóò jọba. Jésù yóò jọba. Bàrà yẹfẹ, bàrà ikọ̀ bàbá, Jésù yóò jọba. Óyá óyá, Jésù yóò jọba. Óyá, sọ bẹ́ẹ̀. Jésù yóò jọba. Bàrà yẹfẹ, bàrà yẹkọ̀, Jésù yóò jọba. Ìjọba àlàáfíà, ìjọba àṣeyọrí, ìjọba ìbùkún lórí ayé, ìjọba ìwòsàn. Bàrà yẹfẹ, bàrà yẹkọ̀, Jésù yóò jọba. Óyá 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 o. Jésù yóò jọba. Jésù yóò jọba o. Bàrà yẹfẹ, bàrà yẹkọ̀ o. Jésù yóò jọba. Ó yá, pé mára rẹ sí. Á dára fún mi. Á dára fún mi o. Bàrà yẹfẹ, bàrà yẹkọ̀. Á dára fún mi. Lórúkọ Jésù. Á dára fún mi. Ìgbà kejì kọ́. Á dára fún mi. Bọ́tà mi fẹ́, bọ́tà mi kọ̀. Á dára fún mi. Ó yá ó yá, sọ bẹ́ẹ̀. Á dára fún mi. Á dára fún mi o. Bọ́tà mi fẹ́, bọ́tà mi kọ̀. Á dára fún mi. Ní ìgbà parí. Jésù yóò jọba nínú ilé mi. Jésù yóò jọba. Bá mi fẹ́, bára ayé kọ̀. Jésù yóò jọba. Ìjọba àlàáfíà tó ṣèlérí. Let it manifest in your life. Go in the liberty of God. Ọlọ́run, mo ya omi ìsímọ́, kọ́lọ́run kò yà símọ́. Let the power of God touch it in the name of Jesus. Let the glory of God touch it. In Jesus' name we pray. Say that amen very louder. Amen. Say that amen very louder. Amen. By God's grace, the prayer continue. Hallelujah. Tomorrow, regular prayer, in the morning and also in the evening and also in the night. So we're going to do this in this season. And also on Wednesday, you fast again. Hallelujah. We are fasting on Wednesday again. Praise the Lord. And also we apply the oil again. So we need to do this. Hallelujah. But I just want us to take our time. Okay. Hallelujah. And the Lord Jehovah God will do great things in your life. So on Wednesday, you are fasting again. Hallelujah. And also there's a prayer tomorrow. We are still praying tomorrow. We are praying in the morning. We are praying tomorrow. And also remember the fruit of the womb for ẹni tó bá ń wọ́mọ every Tuesday. Bless the water and in the morning and in the night.
And also in the midnight. But that midnight prayer, which on that Tuesday, I would like to balance it a little bit, maybe 12:30 or 12. Let's see how it's going to go. But it's 12 is okay for me to come because sometimes I'm trying to look at for those in London or the part of the world to able to wake up sometimes. So I waited sometimes to see, but it's okay. But it's 12, so 5 o'clock. And the Lord Jehovah God will do great things in your life in Jesus' name. Just hold on to Him and believe in this season. Put your trust in Him. He will not put you to shame. Ìtìjú ò lè bọ́. Tó o bá gbàgbọ́, kò lè dojú tì ọ́. Òun ṣe ní ẹ̀gàn yóò sì daṣọ ró. Ọlọ́run wa ti bọ́ ọ sọ̀rọ̀ lónìí. Ayé àwọn èèyàn ìdọ́wọ́ rẹ o. Ṣìyanu kankan. Sorúkọ rẹ di mímọ̀ nínú ayé wọn. Manifest your power. Jẹ́ kán lẹ́rìí oríire. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó ṣe hallelujah yẹn, kó kí hallelujah yẹn dá. Hallelujah. Mo fẹ́ kó kí hallelujah yẹn. Hallelujah. Please, hallelujah yẹn. Ṣe hallelujah. Ẹ ṣe hallelujah yẹn. Ẹ kí hallelujah, kí hallelujah yẹn dáadáa. Kí hallelujah yẹn dáadáa. Jọ̀ọ́ bá mi kí hallelujah yẹn, kí hallelujah yẹn. Sọ pé hallelujah. Praise be the Lord. Say praise be Lord. Say praise be the Lord. Say praise be the Lord. Kí hallelujah yẹn dáadáa. Hallelujah. Ó yá, sọ pé Olúwa, mo dúpẹ́ fún ìṣẹ́gun mi. Sọ bẹ́ẹ̀ dáadáa. Sọ pé Olúwa, mo dúpẹ́ fún ìṣẹ́gun mi. Thank you, Lord, for my victory. Thank you, Lord, for my victory. Dúpẹ́ fún ìṣẹ́gun rẹ. Thank you, Jesus. In Jesus' name we pray. God bless you. See you tomorrow morning. God bless you. Except if anything can happen, I can say hallelujah. See, but see you tomorrow. God bless. Bye bye.